Ẹ̀yin tèmi, àjíire bí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tí ẹ bá ti ń gbọ́ mi. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé orúkọ tèmi ò yí padà, Ìrèmídé Aláríyá, dòrémídó dòrémí. Ẹ̀yin tèmi, ibo mò ń lọ? Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé mi ò ní ṣe méjì ju kí n máa rìn kiri fún yín lórí YouTube yìí láti fún ẹ̀yin tèmi ní latest. Èwo ni mo tún mú wá sórí ìkànnì Bírípò, Bírípò. Ẹ̀yin tèmi, eléyìí tún gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀. Ẹ jẹ́ n dárúkọ àwọn òṣèré tó kópa ń bẹ̀ láti rí Jídé Awóbọ́nà pẹ̀lú Fẹ́mi Branch àti àwọn òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ibẹ̀ lẹ máa ti wá rí Bírípò wò orí Libra TV ni. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, lẹ máa ti rí wò in full. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé èmi Ìrèmídé Aláríyá, èmi ò kí ń sọ movie, màá kọ̀ fún yín, màá ta yín lólobó pé kí ẹ lọ wò ó ni. Màá fún yín ní like, màá kọ̀ sọ díẹ̀ fún yín bẹ́ẹ̀, mi ní sọ, màá kọ̀ fẹ́ kí ẹ lọ wò ó. Kẹ́yìn náà lè rí ẹ̀kọ́ méjì mẹ́ta kọ́ níbẹ̀. Torí tí bá ti sọ fún yín, ẹ ní lè wò ó mọ́. Ẹ máa wò pé ẹ ti mọ ibi tó fẹ́ end sí. So ẹ̀yin tèmi, ẹ̀yin náà ẹ lọ wo movie, ẹ lọ wo bí kẹ́ mọ̀, kẹ́yìn náà rí méjì mẹ́ta kọ́ níbẹ̀. This movie, you guys, you will love this movie. Ẹ máa like ẹ gan ni. So ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bí mo ti máa ń gbàládùra fún yín pé ibi tẹ́ tí mú owó tẹ́ tí fi ṣe data kò ní tán bẹ́ẹ̀, àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ẹ tí tẹ́ fi ń gbọ́ wa náà kò ní di, ojú tẹ́ fi ń wà ò ní fọ́ láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, as usual, clock it. What did I say? Clock it. Ẹ̀yin tèmi, èmi ni tiyín tòótọ́. A ó tún máa ríra. Ó dàbọ̀. Ire o.